Wo eléyìí tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ọjọ́ ní Ìbàdàn. Ṣé nǹkan ò ti máa ṣe ìran ọmọ Yorùbá? Ṣé àdẹ ti wà ṣáà òkè? Ṣé àwọn àgbààgbà wa, ṣé nǹkan ò ti máa ṣe yín? Torí tẹ bá kùnà, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, tẹ bá kùnà láti ṣe the needful, àwa ọmọlábẹ́ yín a máa gé yín jẹ gan ni. A ò ní hesitate láti gbé jó pàlọ́ngò lórí yín, because àwọn ọmọ Yíbò ń jó èyí tó ju pàlọ́ngò lórí yín, ẹ̀ rí nǹkan ṣe. Àwọn nọ́dánà ń fi yín ní fínífín, ẹ̀ rí nǹkan ṣe. Tá a bá bọ́ síta, ojúlówó ọmọ kan, tá a bá sọ̀rọ̀ wípé nǹkan báyìí àfẹ́, ìgbà yẹn lẹ́yìn àgbààgbà kan á dìde. Ìgbà yẹn lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní rojọ́ wa, máa pe àwọn èèyàn kiri, lágbájá kan ó rí yín fín, wọ́n rí yín fín ní kíni. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ ní Ọjọ́ nìbàdàn nínú ọ̀sẹ̀ tá a wà, nínú week tó kọjá yìí dáná yìí. Ẹ wo situation náà nínú kí náà fà tí wọn fà pé à ń gbé ni à ń sọ̀kalẹ̀, ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, ká tó díjú ká tó là, wọ́n ti pa wọ́n, wọ́n ti pa ọmọ Yorùbá. Funny enough, ọmọ Yorùbá wá débẹ̀, oníkálukú á yọ kámẹ́rà. Nǹkan ti ṣe wá sẹ́ẹ̀ mẹ́wàá ti ṣe wá. Ọmọ Yorùbá wá débẹ̀, tó bá jẹ́ pé ibi tó ti ń jà yẹn, gbogbo Haúsá tó bá ń débẹ̀ tó ń join wọn, wọn ò fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, kó tó máa béèrè lọ́wọ́ Haúsá ẹgbẹ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi tẹ like, ẹ máa bá mi tẹ love. Wọ́n flag me for real, àbí ká kúkú drop show èní ni? Tí ẹ bá lè bá mi tẹ love, like, wọ́n flag mi gan. Bóyá ká ṣe ní next show. I need your support. Àwọn olórí burúkú tí mo sọ, wọ́n jókòó sábẹ́ show mi. They are there. Bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ ní Ọjọ́, ẹni ọmọ Haúsá tó bá ń dé, tó ń débẹ̀, kò ní béèrè lọ́wọ́ Haúsá ẹgbẹ́ ẹ̀ pé kí ló ṣẹlẹ̀. The fact pé ó ti rí wípé Haúsá ló ń jà pẹ̀lú another tribe tí ò ń ṣe Haúsá sáúsá, wọn ò fẹ́ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n máa ń rìn pẹ̀lú dagger ni, wọ́n máa ń rìn pẹ̀lú ìbọn ni, wọ́n máa ń rìn pẹ̀lú nǹkan oríṣiríṣi, àfọ́kù ìgò àti nǹkan burúkú burúkú. Tí wọn bá ní any bad mind towards us, why tó ṣe máa máa gbé láàrin wa, tó máa máa mú àdá, ìbọn, ọ̀kọ̀, ohun kan burúkú burúkú tó máa kì í bọnú ara, tó máa máa mú dání káàkiri? Ìran àwọn ọmọ kóòtù ajíire Yorùbá, kò síbi tó ti máa rọ́mọ ìran mi tó máa mú ẹ̀fọ́ kùgò tó máa mú dání, tó máa mú ordinary blade dání, tá lóun sin sára ipe tíjà bá dé, tí ò bá ṣẹnu ipe insecurity délẹ̀ ìsìta ní márìn ló fọ́ o, múra o. Kò sí ọmọ Yorùbá tó máa rí tó máa lóun lọ, òun mú kíní ẹ̀gún lásán, òun kì í bọnú àpò, òun mú dání, should be case anything. A kì í bẹ̀rù nílẹ̀ tó tún ajíire, ilẹ̀ tó kún fún wàrà, tó kún fún oyin, ilẹ̀ alálùbáríkà, alálàáfíà òun ni wá. A lè tú síra wa lójú, a lè géra wa jẹ, a lè ṣe ní àwọ̀ síra wa. Kì í ṣe wípé ká máa wèlé ara wa débi tá máa máa mú bọ́n dání pé ẹ yo àtẹnitì ló lè ṣẹlẹ̀ níbì kan. Ẹ wo Ọjọ́, ká tó dijú ká tó là, èèyàn márùn, ọmọ Yorùbá márùn, ó ti tọ́kúnlá. Ká tó dijú ká tó fọ̀, àwọn yóò tún fẹ́ dá sí pé kinní kan, àwọn Haúsá níbi orí òkè ń bẹ̀, ẹ rí bí wọ́n ṣe ń nawọ́ síbẹ̀. Ibẹ̀ ni wọ́n ti ń tú jáde. Àwọn Haúsá náà ti ń tú jáde pẹ̀lú ìbọn, wọ́n dẹ̀ ń yin ìbọn pa pa. Ọlọ́pàá wà bẹ́ẹ̀, sójà dẹ̀ ń rí wọn, ọlọ́pàá dẹ̀ ń rí wọn, wọ́n dẹ̀ ń yin ìbọn yẹn léraléra tí gbogbo wa ń gbọ́ tàtàtà mẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wá dúró, wọ́n mú kámẹ́rà báyìí, wọ́n mú fóònù, yíyà ni, yíyà ni. Bó jẹ́ accident scene náà ni, ọmọ Yorùbá débẹ̀, Nigerians á débẹ̀ in general, wọn oníkálukú á mú fóònù, yíyà ni. Èyí tẹ́ ẹ máa fi ṣe kí ni, tẹ́ ẹ máa kọ́kọ́ sáré fún wọn ní first aid, kẹ́ ẹ kọ́kọ́ rescue ẹni tó jẹ́ victim yẹn, bóyá ó lè dóòlà ẹ̀mí ẹ̀ kí rescue mission tó dé, àbí torí kẹ́ tó sáré gbé wọnú mọ́tò, bó di dìgbàdìgbà ní hospital. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kí ló dé? Kí ló dé, ọmọ Yorùbá? Ẹ jí. Tẹ́ bá dẹ̀ gbọ́ oríṣiríṣi message tí àwọn brothers wa fi sílẹ̀ ní Ọjọ́, ẹ̀yin àgbààgbà kan, ẹ ti sáré lọ sáàrin wọn bẹ̀, ẹ ti lọ sọ fún wọn bẹ̀, ẹ ti ń dì àwọn brothers wa lọ́wọ́ mú, ẹ ti ń dì wọ́n lọ́wọ́ mú. Wúrà mi kalẹ̀, ẹ ti ń dì wọ́n lọ́wọ́ mú, ẹ ti ń dì wọ́n lẹ́sẹ̀ mú. Don't worry, pẹ̀lú ọ̀rọ̀ òfò, ọ̀rọ̀ orí burúkú, ọ̀rọ̀ àdánù, ọ̀rọ̀ burúkú tí ò ní bá yín wálé ayé ibòmí. Ẹ̀yin àgbà olórí burúkú, ẹ̀yin àgbà òfò, ẹ̀yin àgbà ìranù, ṣé ó lè jẹ́ ilẹ̀ Yíbò ní kíní yẹn ti máa ṣẹlẹ̀ tí Haúsá máa fara rẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn? Mò ń bi wá ni. Àwọn Ohanaeze, àwọn àgbààgbà ọmọ Yíbò gan, tí àwọn ọmọ Yíbò bá fẹ́ ṣe kankan, táwa mọ nǹkan tí àwọn ọmọ youth tí Yíbò tán made of, kí youth wọn gan kan tó sọ pé kínní, àwọn àgbààgbà wọn gan ò ní sọ fún wọn. Ṣé orí yín ò pé?
Ẹ padà lọ síbẹ̀ kẹ́ lọ do the needful. The same day in the northern part of Nigeria, ṣé Yorùbá lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kó attack àwọn northern bẹ́ẹ̀, kí àwọn Arẹwà youth kọ́ dẹ̀ káwọ́ rọ̀ síbẹ̀, kí àwọn àgbààgbà Arẹwà wá bá wọn bẹ̀, kọ́ máa sọ fún wọn pé, "Don't worry, it's okay, it's alright, don't talk, ẹ má worry, ẹ jẹ́ kó mi àlàáfíà rú, ẹ jẹ́ kó mi àlá kò ní dá fómi àlàáfíà"? Orí burúkú tẹ̀yìn bàbá òfò yìí tiẹ̀ máa pariwo. Ṣé ẹ lálàáfíà ni ariwo yìí? Gbogbo situation tá a bára wa lónìí, ká lè mọ̀ pé èèyàn àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti ń provoke mi again. Èmi á sílẹ̀ yín o. Chief Igboho ló ní ká sí mi pẹ̀lú yín o. Ó dẹ̀ pọ́rọ̀ tó wà lẹ̀ yàrá ti ń rọ̀ gúlùtù yín, ara ti ń rọ̀ yín gan ni o. A máa bẹ̀rẹ̀ sí ní lẹ̀ yín lóko látòrùlé yín o. Kí ló dé gan? Kí ló fún orí burúkú gan? Ẹ̀yin àgbà olórí burúkú, ọmọ àlè wèrè, ẹ ti sáré lọ kó sí wọn láàrin nínú Ìbàdàn bẹ́ẹ̀. Ẹ ti ń bá wọn youth, ẹ ti ń bá wọn sọ̀rọ̀ tútù. Bóyá ẹ̀dẹ̀ máa ń sin àwọn pẹ̀lú wọn ni, bóyá ẹ máa ń fi nǹkan, ẹ máa ń tàn nǹkan látòrí. Kò sí ìwà burúkú tí ò sí lọ́wọ́ yín nítorí politics, torí pé ẹ ní ìdí support àwọn northerner. Ẹ wá bìkítà ohunkóhun. Kí ni yẹn dùn mí? Ṣé èpè ti ṣe yín ni? Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, èpè ti jà yín, ìṣẹ̀dá wa máa gbógun tì yín. Ìkànnì yín, àgbà òfò ni yín, àgbà orí burúkú lẹ jẹ́. Bọ́mọ Yíbò bá ṣe èrè nínú Lagos State tàbí any part of Yorùbá land, Yorùbá lè má di lọ́wọ́ mú fún wọn, torí ẹ fẹ́ ní ìdìbò lọ́wọ́ wọn. Ẹ wo bí ọmọ Yorùbá, ọmọ Yíbò, bó ṣe ń bá yín sọ̀rọ̀, bó ṣe ń address yín ní ilẹ̀ bàbá yín, ní ilẹ̀ Yorùbá. Ṣé ọmọ Yorùbá tó gbé ní ilẹ̀ Yíbò, ó lè lọ síbẹ̀, tó jẹ́ pé ibẹ̀ gan-an bí sí tó dàgbà sí, tó ń jẹ èdè wọn lẹ́nu, tó tún fẹ́ wọn láyà àbí tó fẹ́ wọn lọ́kọ, ṣé ó lè lọ demand irú nǹkan tó ń demand lọ́dọ̀ ẹ̀yin Yorùbá? Ṣé wọ́n ti fi ṣe wá ni? Torí ẹ ní ìdìbò wọn, ẹ tún ti di dìdìrìn fọmọ Yíbò. Torí ẹ ní ìdìbò ọmọ Yíbò, ẹ wá ti di ọgọdẹ, ẹ ti dọdẹ, ẹ ti di dìdìrìn òpònú. Kò wá sí nǹkan tó yẹ yín mọ́. Kò tún torí ìbò orí burúkú tẹ wálé ayé wá gbà, kò wá sí ẹ̀gbẹ́ tẹ̀ kí ń gbà ọ̀nà àwàbíyà. Kò dẹ̀ séyàn kankan tó máa jẹ́ victim nínú ọmọ káàárọ̀ oòjíire Yorùbá tí ẹ̀yin àgbẹ̀gbọ́ lórí burúkú ìmákóra yín jọ, tẹ́ ẹ máa ní òkè ẹ jẹ́ àlọ́ rí family ẹ̀. No, no. Ẹ wọ àwọn northerner náà, ẹ wo kí Gumi máa bọ́ síta wípé nítorí federal government, ìjọba bàbá Tinubu, wọ́n decide wípé òkè ẹ fẹ́ bà ìjọba òun jẹ́, àbí ṣebí security lẹ máa ń lo against every other person. Ọmọ olódòdó, I dey come your side. Ẹ jẹ́ kọ́kọ́ yanjú eléyìí. Bàbá Tinubu wá yí pé wípé òkè níbi tá a bá dé, kò sí pé ẹ yo repentant kan fún any terrorist mọ́. Ó jẹ́ terrorist, wọ́n ká ẹ mọ́bẹ̀, ikú pa ẹ́ straight ní, no case. Kò sí pé wọ́n gbé case ẹ lọ sí court, wọ́n fẹ́ yẹ̀ ẹ́ wò, wọ́n fẹ́ ṣe gbọ́, fẹ́ ṣàwo. Ó tọ́kúlá nìyẹn. Gumi bọ́ síta, ó ní Allah ò fàyè gbà kí ìjọba bàbá Tinubu kó pa terrorist inú Nàìjíríà, ṣùgbọ́n the same Allah ó fàyè gba terrorist láti unalive àwọn innocent soul. Ẹ ló ẹ kalẹ̀.
Hello, ẹ káalẹ́ o, àwọn ọmọ òtù. Ṣe rí topic àti dára lálẹ́, topic tó ń gba omi lójú èèyàn ni. Kí ni sọ pé topic tó ń gba omi lójú èèyàn? Ṣe rí vice governor tó kọ́kọ́ lọ́bẹ̀ yẹn, àwọn ọmọ Ìbàdàn wọ́n ṣe big mistake gan. Wọ́n ṣe big mistake gan. Ṣe rí vice governor tó wà ń bẹ̀ yẹn, òun ló yẹ kó fi pàrókò fún Ṣèyí Mákindé pẹ̀lú speech tó make yẹn pé àwọn àgbààgbà tán ṣẹ̀ wálẹ̀, kinní kan kinní kan, wọ́n máa ń kóyàn mọ́ra ni, àwọn ò kì í ṣe tó ń ṣe kinní kan àṣìlẹ́lẹ́yàmẹ̀yà.
Ló yẹ ká nà dànù, ká lù ú pa síbẹ̀.
Káwọn ti wẹ̀ ní òkò, kò nídìí kó fọwọ́ kàn kó wẹ̀ lóko pẹ̀lú gbogbo àwọn ẹ̀ńtọ́rà jẹ wàláhì, ara wọn á ti balẹ̀, ara wọn á ti balẹ̀. Jáde Ṣèyí Mákindé, wọ́n ti rí kinní fún láti bẹ̀rẹ̀ pé ìtìjú ló máa bá kúrò. Ọlọ́run jẹ́ kó lè jókòó sínú Ìbàdàn àbí kó lè rìn inú Ìbàdàn tó bá kó lọ́wọ́ agbára tó wáyìí. Ọ̀gbẹ́ni yẹn, ẹnu kọ́ lọ wá dáadáa, mí ìròpọ̀ ọmọ Yorùbá, pure Yorùbá ni. Ó dà pé mix ni. Ẹ gba nǹkan tí ń sọ fún yín, ó dà pé mix ni. And ó yẹ kó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Ọ̀yọ́ fúnra wọn, ó yẹ kó ṣó ẹ̀. Ẹni tó ń bá dìtẹ̀ yẹn, orí ẹ̀ ò ń ṣorí ẹni tó ń bá dìtẹ̀ kò kàn mọ́ ni. Orí ẹ̀ kò ń ṣorí ẹni tó ń bá dìtẹ̀. So ọ̀gbẹ́ni yẹn, ó nídìí check and balance pẹ̀lú Ṣèyí Mákindé. And nǹkan táwọn people yẹn sọ tán, nǹkan tó fẹ́ ṣe tán sọ yẹn, ó yẹ kán tẹ̀lé, ó yẹ kán make sure kán lé àwọn wèrè yẹn kó lọ́jọ́ yẹn. Wọ́n ti sọ lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ tán pé àwọn ò fẹ́ wọn mọ́, ó yẹ kán stand on it pé àwọn ò fẹ́ àwọn people yìí mọ́. Ẹ máa gbé tó bọ̀, because ọ̀rọ̀ tá ẹ̀ sọ yìí, ó ń pààyàn lẹ́kún.
Ó ń dùn mí náà. Kí ni gbogbo wèrè gangan all the time gan? Wọ́n pa àwọn ọmọ Yorùbá for nothing sake, lórí ọ̀rọ̀ tí ò lórí, tí ò nídìí, tí ò tí ì yẹ kó yọ argument for anything. Wọ́n dẹ̀ ti ṣe tàtàtà nìyẹn. Ẹ̀dẹ̀ ń wò wọ́n níbi tí wọ́n kóra wọn sí lókè ń bẹ̀. Àwọn ọmọ yín dẹ̀ sọ fún yín wípé àwọn nìyẹn. Army dúró síbẹ̀, ó rí wọn tí wọ́n yìnbọn bẹ̀. Ọlọ́pàá dúró síbẹ̀ tó jẹ́ Yorùbá tó rí wọn tó yìnbọn bẹ̀, tó dẹ̀ ń ṣe oríṣiríṣi bẹ̀. Ẹ̀yin àgbàgbọ́ lórí burúkú wá bá àwọn youth, àwọn youth wá fẹ́ gbèjà ara wọn. Ẹ wá lọ sọ kán má jà, kán calm down, ẹ jẹ́ kí peace reign. Ah, oh God, what is this? Kí ló ṣẹlẹ̀ gangan? Ijó wo la fẹ́ bọ́ nínú wọ rádaràda ta kóra wá sí? Ijó wo ni gbogbo rédèrèdè orí burúkú ìgàn fẹ́ stop gangan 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 gangan? Any part of Yorùbá land tí ẹni àti Yíbò àti ọmọ northerner, any one of them tí wọn ò bá ti fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, ẹ ṣe ẹ bójú anybody jẹ́, ẹ bójú anybody jẹ́. Wèrè kan ò lè kúrò nílẹ̀ bàbá wọn táwa Yorùbá ò lè lọ bẹ̀ láti lọ ṣe 1% kan tí wọ́n ń ṣe, kán wá máa ń ṣe orí burúkú pẹ̀lú wa nílẹ̀ Yorùbá. Kẹ́yìn àgbààgbà wèrè ò sí nǹkan ká máa dì wá lọ́wọ́ mú fún wọn. Ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà. Yes.
Ṣe rí nígbà tí kíní yẹn ṣẹlẹ̀, mo rí lórí kíní Facebook ẹ̀, bàbá kan wà bẹ̀. Bàbá yẹn ní kó tó di pé báyà àwọn gómìnà rádaràda yẹn wà bẹ̀ kankan tó dé. Bàbá yẹn wà, bàbá yẹn sọ pé ah, nígbà tí wọ́n kọ́kọ́ sọ pé òkè òkè, ẹ wo òkè yẹn, wọ́n pọ̀ níbẹ̀, ìbọn gbogbo ẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, something like that, bí kò tí wà bẹ̀ tí pé àwọn ò fẹ́ wọn mọ́ bí àwọn. Bàbá yẹn wá sọ pé ṣe bí ọmọ nílùú lẹ́yìn nígbà tó bá wà lókè bẹ́ẹ̀, ṣé ẹ̀yin ò mọ ibi tẹ́ ti lè gbà yọ sí wọn ni? Ẹ mọ ibi tó wọbẹ̀ tó jáde, tó wọbẹ̀ tó jáde, ẹ̀yin ò mọ̀nà míì ni. Bàbá yẹn láti sọ pé ah ah, báwo lẹ ṣe ń ṣe báyìí náà? Bàbá yẹn sọ yẹn, ó dẹ̀ dùn mí pé mi gbọ́ screenshot kìíní yẹn. Are you getting what I'm saying?
Mm-hmm.
Because I don't know why táwọn youth wa.
Àti youth gan, wọ́n ti di rọrùn kalẹ̀, wọ́n ti di àfikún mu drug kan ṣí èrè dànù.
Ẹ títí tó máa fi pa gbogbo yín dànù tán, èkìtì ẹ káwọ́ rẹ̀, ẹ máa ya fídíò, ẹ máa ṣe táwọn ẹnu ọ̀nà mo gba skate táwọn ti tèkó. Honestly, wọ́n ti lọ gba inú kọ́nà kan, inú ilé kan, wọ́n á ti gbà yọ sí wọn pé ẹ̀yin wèrè ẹ níbo ń bẹ̀. Ọ̀tẹ̀ ò dá, ọ̀tẹ̀ ò dá nílùú òkè níbẹ̀ yẹn, àgàgà Ìbàdàn sọ́yọ́ yẹn. Ọ̀tẹ̀ yìí ò jẹ́ kó mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ẹ wo bọ́ ṣe ń pa wọ́n dànù bí eṣinṣin. Àìsàn ó ń dùn àwọn èèyàn gan, ó tiẹ̀ ń dùn èmi gan, ó ń dùn àwọn èèyàn náà.
What is the meaning of that now? Every now and then.
Èdè kan náà pípọ̀ yẹn ti ń ṣe kinní yẹn náà, èdè kan náà ti ń ṣe náà. Ẹ jẹ́ káwọ́ rẹ̀, jẹ́ káwọ́ rọ gbogbo so that wọ́n á túbọ̀ máa ṣe sí, wọ́n á túbọ̀ máa ṣe sí pé ẹ̀wọ̀n kúkú kí ẹ̀ àwọn báwọn àgbààgbà wọn ò kí ẹ̀ bẹ̀tẹ̀ ẹ̀yìn tó ń ṣe kinní yẹn fún kan. Wèrè la fi ń wo wèrè náà. Ẹ̀yà kí ni gbogbo yẹn? Ṣé inú yín dùn sí i? Ó tún lè dọ̀la pé báyà olólùfẹ́ yín kan náà máa tún ṣe bẹ́ẹ̀ sí. Ẹ wo, ẹ máa bẹ́tò lọ, yèyé.
Ẹ ṣé gan ni, ìyá mi, God bless you. A ti wà lórí TikTok o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yà ẹ wá darapọ̀ mọ́ wa lórí TikTok. A ti wà lórí TikTok. God bless you. Ẹ kalẹ́, ẹ kalẹ́, ẹ kalẹ́. Ìbínú ìyẹn ni mo ti ẹ̀sìn kọ́kọ́ gbé wá ná. Patron mi, ẹ patron mi, patron mi, gẹ́gẹ́gẹ́ jí gẹ́jí gẹ́gẹ́gẹ́gẹ́ jí. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ àwọnú ètò tán yányán. Adébíṣẹ́ má ṣe wọ́n ní àgbà ọ̀lẹ ni. Ẹ ṣé. Ní àná, nǹkan kan ṣẹlẹ̀ nínú Yèyé Dára Ọmọlúàbí family. Inú mi dùn gẹ́gẹ́ bí founder and the president of Ọmọlúàbí, Yèyé Dára Ọmọlúàbí family. Inú mi dùn, ayọ̀ mi kún. Ọjọ́ ńlá lọ́jọ́ àná fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọ̀gá ògo. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n gbé call iná. Ẹ kalẹ́ mà. Hello mà. Hello, ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mà, Yèyé Dára.
Ẹ kalẹ́ mà, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes ma, ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́.
Ọlọ́run á máa túbọ̀ máa bá mi fún yín ní agbára tuntun. Ẹni tó bá ní ẹni tó bá fojú burúkú èèyàn, Ọlọ́run máa sán pa.
Àmín Jésù.
Agbára Ọlọ́run.
Àmín màmí.
Jésù ọba kò fún yín níṣẹ́ ìṣe lágbára Ọlọ́run á túbọ̀ máa fi ọgbọ́n kún ọgbọ́n, òye kún òye, ìmọ̀ kún ìmọ̀ ní agbára Ọlọ́run. Ọlọ́run á dì yín mú lópin ọgbà ẹ̀jẹ̀ Jésù. Ànífẹ̀mí wa ṣiṣẹ́ ìlú Jésù.
Àmín mà. Àkó àdúró ti ara wa.
Mo fẹ́ dá sí ọ̀rọ̀ yẹ, ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Mákindé ni mo fẹ́ dá.
À ń gbọ́ mà, ẹ bá wa dá sí.
Mo fẹ́ pè àkíyèsí ní sí nǹkan kan. Ó yẹ ti gbàgbọ́, mo ti sọ ní orí ètò nípa ṣé ń gbọ́ mà?
À ń gbọ́ yín mà.
Mo ti sọ ní lórí ètò yìí rí. Tẹ́ ẹ bá rántí ìgbà tí Mákindé lọ fi meeting, first meeting tó máa kọ́kọ́ lọ ṣe pẹ̀lú àwọn mọ́là, àwọn Fúlàní yìí, nígbà tó kọ́kọ́ lọ ṣe meeting yẹn, tó padà dé, ìgbà tó lọ ṣe meeting yẹn, nǹkan kan ṣẹlẹ̀ ńgbà yẹn.
Kí ló mú?
Má lọ wà káyọ̀ mi, máa sọ. Ó bí ó ṣe dé, ó wá ìgbà yẹn, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀, tẹ́ sọ pé tó fi sọ wípé à yé pé ogun jálumi ní ìbọ̀. Ẹ bá rántí, ẹ mo fẹ́ kẹ́ ẹ testify sí. Ẹ rántí ìgbà tẹ́ ṣe program yẹn jáde, ẹ rántí ìgbà tó fi sọ pé ogun jálumi ní ìbọ̀, tẹ́ sọ wípé ṣé tóun bá tó bá dúró, tó bá mọ ogun jálumi nígbà yẹn, ṣé ó lè tẹ̀rí sí i? Ṣé ẹ rántí program yẹn gbà yẹn tẹ́ ṣe jáde ńgbà yẹn?
Ah, màámi mi, ẹ má jẹ́ parọ́, mo ti gbàgbé, program ti pọ̀ dànù.
Ah, èmi ò gbàgbé. Ṣe mọ̀ pé àtàwọn táwọn wò á wà tí máa lọ wà máa wá jáde máa sẹ́yìn.
All right ma.
Ṣe rí ibẹ̀ yẹn ni ó ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ political ambitions to be president yìí mà. Ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀, ló dẹ̀ tí wọ́n ti ń plan ẹ̀. Òun ni Gumi Ìwó àti Gumi Mufti àti Gumi Makinde wọ́n ti jọ. Ìgbà tí wọ́n wá fún meeting, ìgbà tí Gumi wá fún meeting, lẹ́yìn ìgbà tó wá fún meeting Ìbàdàn, ó wá kọ́ lọ fún meeting ní north. Ó dé, bí bó ṣe dé ní Gumi ọ̀rẹ́ Gumi ọ̀gá wọn ló wá síbàdàn, tó ṣe meeting pẹ̀lú Oríyọmí, gbogbo wọn tó fi ṣe. Ẹ̀yìn ìgbà yẹn, kò pẹ́ lẹ́yìn yẹn, incident kan ṣẹlẹ̀, tẹ́ bá rántí. Lẹ́yìn incident yẹn ní ọ̀rọ̀ ló pronounce, kò ju bí about a month after ló pronounce pé ó fẹ́ ṣe president. 3 days after or 2 days after, about after 48 hours, ló lọ ṣe abduction yẹn. They have already planned their abduction of these people. Gbogbo iṣẹ́ yẹn ló ń work up, ló ń work on kó tó di pé
Láti fi sabotage ìjọba Tinubu, àbí?
Wọn jáde. Tẹ́ bá rántí that gbogbo kìíní kan bá wò dáadáa, ó jọ kómi kò jọ kómi. Mákindé ti ń rìn ìrìn ẹ̀, ó ti mọ nǹkan tó fẹ́ ṣe, ó dẹ̀ mọ bó ti fẹ́ program, ó dẹ̀ fẹ́, ó fẹ́ yí sí ọrùn èèyàn kan, ó fẹ́ yí sọ́run bàbá Tinubu, because ó mọ, he thought he is playing game. Kò mọ̀ pé bóun ṣe ń play, àwọn kan náà ti play síwájú ẹ̀ náà. Ẹ ṣe mọ̀ bá ṣe mọ ẹni tó bá ti bẹ̀rẹ̀ game ló mọ̀, ẹni tó máa counter ẹ̀, tó máa fa jókà jáde, òun náà mọ game yẹn play. Òun tó ń play game, àwa tá à ń wò ó à ṣe ìdìrín. Mákindé is so very very, ó rò pé òun smart, ó rò pé òun is an arrogant man everybody knew about. He's very very arrogant, but at the same time, ó ti kó àwọn èèyàn ará Ìbàdàn àti Ọ̀yọ́, ó kó wọn láyà jẹ púpọ̀. Tẹ́ bá wò dáadáa, Mákindé, tẹ́ bá wo record ẹ̀, is a criminal man himself. Ó ní gbogbo criminal kíní tó ṣe, gbogbo election tó ṣe, gbogbo bó ṣe bí wọ́n ti àṣírí àwọn méjèèjì, àti àwọn àti Oríyọmí àti òun Oríyọmí àti Sórí, gbogbo àṣírí wọn ti wá, wọ́n ti tún gbogbo ọ̀rọ̀ wọn jáde sí gbogbo nǹkan tí wọ́n jọ ṣe pamọ́, tí gbogbo nǹkan tó ń ṣe, tó fi ń ṣe, tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, òun náà ló ti ń jáde yìí. Ẹ wo gbogbo ìgbà tí Fáyọ̀ṣe jáde tó sọ yìí pé wọ́n fẹ́ yọ bàbá Olúbàdàn. This is the same bàbá Olúbàdàn tó pè ní bàbá ẹ̀, all because of what? Money and political ambition ẹ̀. Bọ́bọ́ yìí, ó mọ ṣẹlẹ̀. Ó nǹkan tó dùn mí jù ní àwọn aráàpẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ ọjà tó ṣẹlẹ̀ yẹn, ọjà 2 years ago, ó kó àwọn Yorùbá kúrò níbẹ̀, ó kó àwọn, ó fà àwọn mọ́là síbẹ̀, ó kó àwọn Yorùbá lọ sí another place. Now the same thing ló fẹ́ ṣe ń sìn táwọn ẹ̀ fi yarí mọ́ lọ́wọ́. Mo dẹ̀ inú mi dẹ̀, but at the same time, mi ò mọ nǹkan tó ṣe fún wọn, àwọn ọmọ Ìbàdàn yẹn, tí wọ́n lè stand, they can't stand against him. I don't know. Ó dẹ̀ ń dùn mí, it's really ń dùn mí. Ó tó bá yẹ kó àwọn lè dìde, tó bá lè kojú bọ̀bọ̀ Mákindé yìí, ọmọ àmọ̀ ẹ̀ pé àwọn èèyàn kì í ṣe kò lè di president. Ẹ bá mi sọ pé bá ní ìbò 12, àwọn family ẹ̀ ló dì fún, because he's a bad man. He has a bad record already. Ó ti gbogbo bó ṣe ń wọlé àwọn èèyàn. The only governor I know tí I knew that tí ò fẹ́ káwọn èèyàn prosper ní south ní Mákindé. Tó bá ti rí ilé tó ṣe, ó máa wó, ó kàn wọlé dànù ni, ó kàn wọlé dànù ni. Àti èyí tó yẹ kó wọ́n, àti tó wà ní títì, àti tí èkó wà ní títì, gbogbo ẹ̀ ló ń dànù.
Àwọn èèyàn rò pé ó fẹ́ sọ ìlú wọn ní.
Mr. Corridor and Circular Road.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Oní corridor. Ẹ máa sọ̀rọ̀ yìí, mo ló lóun ṣe corridor àti circular road tó fi ń wọlé àwọn èèyàn kiri.
Circular rádaràda wo ló ń ṣe? Circular, ẹwọ lọ́wọ́ bó ṣe wé sí roundabout síbẹ̀ yẹn, just because ó kàn fẹ́ fáwọn èèyàn ẹlòmíì lẹ́kún. Bàbá yóò fẹ́ káwọn èèyàn, kí àwọn èèyàn dùn. Ó fẹ́ sọ wá di àlùmáńjìrì bí àwọn ará north ni. That is what this man tí ẹ̀wọ̀n tí Gumi bá di president, tí Gumi Mákindé bá di president, gbogbo Yorùbá ló máa sọ àlùmáńjìrì, because bàbá yìí kò lè ẹ̀ Sultan of Sokoto ló máa jẹ́ prime minister. I am telling you.
Ó ti ṣọ́ọ̀jù.
Because somebody take lọ́mọ máa sọ ó dẹ̀ máa Islamize Nàìjíríà mọ́ lọ́wọ́.
Ó ti ṣọ́ọ̀jù, Gumi ló máa rule.
Di president because ọkọ̀ fẹ́ work against Baba Tinubu ni. It's just a nuisance.
Àwọn northerner kàn fẹ́ lò ó ni, wọ́n kàn fẹ́ use them. They will only use him and dump him.
Ó bá ní against Tinubu ni. Wọ́n náà kó bí ò lè ṣe òjò bí ò lè kojú Tinubu.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ mú pàgùn kò lè kojú Tinubu.
Mákindé òun fúnra lára ò ní fara rẹ̀ lọ.
I know. And that's why they took him out. They wanted to use him. But níbi tó rí tiẹ̀ ò pé tó jẹ́ ìkà àwọn mẹ́kọ̀ọ́ ọ̀daràn. Ọ̀daràn ló ń kọ́ fún ara tí bàbá ìbá kúrò bẹ́ẹ̀, gbogbo àwọn Yorùbá, especially we in the diaspora, we have to mi ìmọ̀ bá ti fẹ́ ṣe ó jẹ́ òfin ìmọ̀ lọ́yà bá fẹ́ gbà máa gbà against Tinubu, against Makinde. We must make sure that justice takes place on him.
God bless you, ma.
Sue fún Mike.
Ẹ ṣe.
Ó ti atrocity ó ti pọ̀ jù. Ẹ wo kí ló ti ń sọ wípé mining tó ṣe, ṣé wọ́n sọ pé òun mọ̀ nípa mining yẹn?
Ah, ṣe bó ń gba return tiẹ̀ mẹ́.
Of course, that is why tí ṣe káwọn ọmọ ẹ jáde náà.
Àwọn lọ́balọ́ba ní baálẹ̀, gbogbo wọn ń bẹ̀ ṣe báṣìírí ti tú, gbogbo wọn ni wọ́n ń gba return, ọ̀pọ̀lọpọ̀ wọn.
Kí la ṣe ń bẹ̀ ẹ́ jọ? Kí la ṣe?
Ẹ ṣe.
Kálukú bá wa, kí la ẹ̀ṣẹ̀ wo la ṣe? Àwà Àjọpọ̀ àwà l'abroad, àwà l'abroad, abroad àwà even when we.
Ẹ ṣe máa. Wọn àwa táwa l'abroad gan, wọn jẹ́ ká fẹ̀dọ̀ lórí òró, wọn jẹ́ kọ́kọ́ wá balẹ̀.
Àwà nílùú òyìnbó 20, 30 years ló dẹ̀ tí kò lè dára wọn. Ẹ má jẹ́ ká tọ́ra wa. A lè ní owó tí ìjọba lè ní ẹgbàgbé.
Ẹ ṣe mà.
We are in second semester slavery. Ilé ẹrù inú ẹ̀rọ pẹ̀lú èèyàn dùn. Nǹkan tí àwa ní, nǹkan tí a ní máa ń ìwà yẹn tó bá fi ṣe nǹkan báwọn Dubai ṣe. Tẹ bá gbọ́ Dubai, èmi máa sọ, èmi sì lọ sí Dubai sí 140 years. Dubai, àwọn tó ní Dubai, àwọn citizen Dubai ò pọ̀, wọn dẹ̀ kì í ṣiṣẹ́. Wọn kì í ṣiṣẹ́. Owó yẹn ni wọ́n pín fún wọn, wọ́n pín fún wọn tápá àwọn foreigners tó wá ń ṣiṣẹ́ níbẹ̀. Wọ́n dẹ̀ mú wọn ẹjọ́ mo ẹwọ́ Dubai, ẹgbẹ́ Dubai sí gbogbo èyí náà pẹ̀lú àwọn tó lọ invest síbẹ̀. Àwọn individual ẹwọ́ tí wọ́n kó tán mine yẹn, ẹjọ́ ń gbóná kó sí. Somebody, I was reading some go through documentary kan, wọ́n ní Sokoto will soon be will look more better than Dubai very soon. Ṣé gbogbo àwọn banditry tó ń gbà?
Very soon. Ṣé the same Sokoto tí wọ́n ti lé gbogbo àwọn villagers tó ti lé wọn dànù bẹ́ẹ̀?
Nigeria for them to have that money in that area. Okay, ẹ jọ̀ọ́ mà, tí wọ́n bá sọ títì di gold ní sí ní north, àwọn wo ló fẹ́ máa drive bẹ̀? Ẹ dá mi lóhùn.
Èmi ò mọ̀. Àwọn ará wọn náà ni, torí wọn ò ní jẹ́ kí mẹ̀kúnnù kankan débẹ̀, àwọn ará wọn náà ni.
Ní báwọn parliament náà ni, ṣé àwọn ọmọ àlùmọ́jì ní mọ́tò ni? Ṣé wọ́n ra mọ́tò ni? Ṣé àwọn tó ẹgbẹ́ wọn lọ tọ́ láǹkàdé lẹ́nu géètì wọn? Ṣé ẹ lọ́wọ́ bí tí sọ́ńtà bá fẹ́ jáde, ẹ lọ́wọ́ àwọn èèyàn tó máa tẹ̀lé. The enslaved people in the north, èmi ti gbé north rí.
Wọ́n enslave wọn, wọ́n ti brainwash wọn, àwọn youth wọn sí iná ṣe ń jí. Ó ti pọ̀ jù. Díẹ̀ ló kù kán máa fẹnu họ àwọn èèyàn lára báyìí, kán máa fẹnu họ ara.
Nǹkan tó fẹ́ sọ wá di.
Ẹ lọ wo short video tí mo gbé sọ̀kalẹ̀ ní ìrọ̀lẹ́ yìí mà. Ẹ lọ wo àṣírí tí àwọn Arẹwà youth yẹn tí wọ́n ń tú, bí wọ́n ṣe pé àwa Yorùbá ní ọ̀tá wọn.
Ẹ wo mà, nígbà tí àwọn nígbà tó bá sọ wá dìbẹ̀ yẹn tán, ẹ jọ, kí ni ibo la fẹ́ bọ́ sí? Ó sọ fún wa pé ìwé kíkà poison ni, but ọmọ tí yìí wà l'abroad, ó wà ní oríṣi yunifásitì. Wọ́n dẹ̀ sọ fún àwọn èèyàn wípé ẹ wo ẹ mufti wo tó sọ wípé ìwé òta mọ́ ẹkùnrin kíní kan lọ. Ẹ wo nǹkan tó sọ fún wọn ní ìwé sí àwọn ọmọ yẹn, wọ́n ti kú, wọ́n ti withdraw kúrò school, wọ́n ti lọ ń ṣe jihadi.
Ó ń pẹ́.
They are not doing.
Ó ń pẹ́ kán tó withdraw kúrò ní school.
Tó bá wà ní Ìwó ní àsìkò yìí, tó jọmọ Ìwó, tó wà lórí social media tí à ń là ẹ́ lójú, tó yìí sọ wípé Western education is haram, then go ahead, lọ ṣe jihad. Go and practice jihadist, my dear. Go and do it. Toró ṣòjù ní ipò máa ṣàkóbàtà fẹ́ gbẹ́ ẹ. O ò ní tẹ́gbẹ́ ni, ó ti rẹ̀yìn láàrin ẹgbẹ́. Àwọn òbí tó bí ẹ̀gán ti wáyé asán. Yes, ordinary telephone ìsìn, tó o bá wà educated, how can you open it?
Àwọn náà ló máa plan banditry. These are the same people, set of people that will plan all these things because wọ́n ti ẹgbẹ́ tó ti jù.
Ẹ ṣé gan ni kọ́là wa torí àsìkò wa. Ẹ ṣé gan ni mà, thank you ma. Ẹ ṣé gan ni mà. Yes ma.
Máa ké ni.
Ẹ má ké, ẹ má ké, ẹ má ké, ẹ má ké, ẹ kálẹ̀, ẹ má ké. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ tó ti máa mi ẹnu torí èpè ti ja ìran àwọn, èpè ti ja àwọn kan láàrin wa, ìran ọmọ àlè àárín wa. Kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ ní dáadáa torí tó wú wọn lórí rí, wọn ò ríro rí, àfi kí wọ́n máa complain ṣá, àfi kí wọ́n máa complain. Ìwọ̀n bẹ́ẹ̀ tí President Bola Ahmed Tinubu tó ti ṣe iná báyìí, ẹ ti rí gbogbo kí wá ní àti kí tí ni kí ló ṣe. Àwọn náà ni wọ́n ṣe náà, àwọn náà ni wọ́n mọ̀, àwọn náà ni wọ́n ṣe. Àní ẹ̀dá ìwà yín ò dá síra yín. Abájọ tí every other tribe ṣe máa ń rí wa bí kókú lọ kárùn lọ, torí kò sí nǹkan, àwọn nǹkan tó jẹ́ wípé tó bá ṣẹlẹ̀ láàrin wa tí àwọn ẹ̀yà míì tó ń nàgà wípé yí àníṣe unity àwọn people yìí lágbára, wọ́n tún ti àṣìfẹ́lẹ̀, wọ́n tún ti ṣe lé pé kíní kan tí wọ́n wò wípé Ọlọ́run o, how I wish kí tribe wa náà, ẹ̀yà tiwa, kó rí bíi titi wọn. Ẹ̀yin tẹ́jọ́ ó ní nǹkan gangan tó jọmọ Yorùbá, kíní yẹn ò wá níjọ yín lójú. Ẹ̀yin lẹ máa máa bẹnu àtẹ́lù àwọn other tribe nínú Nàìjíríà. Àwọn á máa wò ó pé yìí nǹkan hẹrẹ̀mì, àwa á máa yẹ̀yẹ́ ẹ̀. Ìgbà tó jẹ́ pé àwa ta tí kìíní yẹn ṣẹlẹ̀ sí, tá a bá ti yẹ̀yẹ́ ẹ̀, báwo la ṣe expect ẹ̀yà míì kó wá máa gbéga? Áò báwo ló ṣe wá expect nǹkan tó yẹ kí ìwà àtẹ̀mí ká gbé gẹ̀gẹ̀gẹ̀ bẹ́ẹ̀, kí ẹ̀yà míì wọ́n ló ní nǹkan lákọ́kọ́ gbé nǹkan tó bá pe igbá ẹ̀, ó náà máa bẹ́ẹ̀ pé tó o bá mú àwo tuntun dání, tó o bá sọ wípé ìkólẹ̀ ni, pákà ni, wọ́n á bẹ́ẹ̀ fi kólẹ̀. Tó o bá dẹ̀ mú pákà dání, tó o fọ́ dànù, tó o ní sórí o, pákà ni lóòótọ́, ṣùgbọ́n mo máa fi ń jẹun ni, wọ́n á máa bá ẹ gbé bí àwo báyìí ni. Ẹ jẹ́ a máa mọyì ara wa. Kí ló dé ganan? Kí lẹ fẹ́ kí Tinubu ṣe gan-an tí ó ti wá pẹ́ jù tí ò tí ì ṣe tẹni kó mórí wá kó fọrùn ńlẹ̀? Ṣé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ti gbàgbé wípé tìmùtìmù tó kégbìn dànù òun ní ọ̀rọ̀ wọn Nàìjíríà jẹ́? Irú abracadabra wo ni ìwọ àtẹ̀mí ń wá láti ọ̀dọ̀ Tinubu láti ṣe Nàìjíríà? Yàtọ̀ fún ìyẹn, mo ní nínú gbogbo president lẹ́nu ìgbà tí mo ti gbọ́njú dí ibi tá a dé yìí, mi ò tí ì rí president kan tó jẹ nínú Nàìjíríà. Even the northerner tó jẹ́ ọmọ northerner fúnra lára wọn kò lè wojú àwọn northerner cabal fúnra wọn, the caliphate themselves, kò lè wo wọn bí northerner yẹn tó jẹ president tá a lè ṣíjú wò wọn. Bàbá Tinubu is the first president ever tí máa kọ́kọ́ rí tó dúró tí wọ́n pèsè àti kí tún wá ní ó yànà. Wọ́n ta láyà bẹ́ẹ̀, àwọn northerner ń ta láyà bẹ́ẹ̀, òun gan ta wọ́n padà ní pẹ́sẹ́, we die and resurrect here. Ṣé ẹ̀yin ò rí nínú ìwà bàbá Tinubu ni? Ẹjọ́ wo la fẹ́ kí Tinubu bọ́ síta kó wá rò? Àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ìwà àtẹ̀mí expect kó wá sọ. Ọmọ Tinubu, bàbá Tinubu, ó ti lẹ́ẹ̀ni látara àwọn pásírò wa tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n fẹ́ ṣe pátápátá, òun ni wọ́n máa spell alphabetically online tó a sọ sí gbogbo àgbáyé. Àwọn other tribe á ti mú àgàgà northerner, wọ́n á ti wò pé òkè nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ẹjẹ́ àlọ́ kọ́ọ̀bù ẹ̀, kò síbi tó ń lọ. Tinubu ti wá gbọ́mọ́ tinú ẹ̀. Afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í wọ kòtò. Àtọgbọ́n ọmọdé, àtọgbọ́n àgbàlagbà, mú kó jọ mọ́ra wọn, kó fi kún ìrìnàjò ayé ẹ. Èmi á máa lẹ́nu látara anything. Bàbá yẹn ò wá ń sọ síta ibi tó fẹ́ rìn sí, ìgbésẹ̀ tó fẹ́ gbé, nǹkan tó fẹ́ ṣe àti tí ò fẹ́ ṣe, kò sọ ohun tó máa ṣe. Àmọ́ a máa béèrè fún state police o. Ṣé ìgbà ayé Tinubu la ti ń béèrè fún state police? Torí kò sí, torí mo ti wá wo ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ ni wípé nǹkan míì ti wá ṣe ọ̀pọ̀lọpọ̀ wa báyìí níbi tá a bá dé. Ṣé nǹkan míì ò máa ṣe wá? State police tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣé President Bola Ahmed Tinubu regime nìkan la ti ń béèrè fún state police? Ṣé amòye president tó ti jẹ, tó ti gorí àpèrè yẹn, tó ti lọ, tá a ti pariwo state police, state police, state police, tí wọ́n fi everybody gún lágídí?
Ǹjẹ́ ẹ mọye election tó ti ṣe ní every 4 4 years tí wọ́n ti fi state police, tí àwọn mọye candidate tó ti fi campaign? Ẹ dẹ̀ máa wá wo, èmi ò rò pé bàbá Tinubu gan fi state police sínú campaign wọn ní 2023 o. Ṣùgbọ́n nígbà tọ́rọ̀ dojú ẹ̀ ta fún bàbá ń fokú fún tí gbogbo wa pariwo state police ni o, state police, even the northerners were shouting state police. Kò sí tribe kankan ní Nàìjíríà tí ò sọ wípé we need a state police now. Ìgbà tí bàbá Tinubu kálẹ̀ máa mọ ipe èṣù ń gbénú àwọn èèyàn kan ní Nàìjíríà yìí o. Ní ìgbà tí bàbá Tinubu tí ò tí ì sọ wípé yes, ó yá, state police yá, everybody pariwo state police ní ẹni kó fún wa, ẹni kó mọ̀, ẹni kó sign, ẹni kó ṣe. Ok, wọ́n mọ̀ gbé o, emergency o, ó di free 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 free, ó di house house, back to the Aso Villa, to the Tinubu, from Tinubu sign sign, go back to the house, ṣe everything, ó yá, vote, state police. Yorùbá tó yẹ ká jẹ́ kí ariwo yẹn kó loud dànù lórí social media, kó máa sọ wípé kí ló ṣẹlẹ̀, ká máa sọ wípé ọmọ olódòdẹ ó ṣe bẹbẹ. Bí ariwo subsidy removal bó ṣe loud tí gbogbo wa kó tí subsidy removal pé bàbá ẹ ti gbẹ̀mí wa, subsidy removal, ebi ti ń pa wá, ọ̀run ti fẹ́ ya jábọ́. Bàbá Tinubu wá ṣe yẹn, àwa Yorùbá àwa expect wípé àwọn northerner, àwọn náà máa wá promote ẹ̀ online, àbí tó máa wá announce ẹ̀, tá ṣe show yẹn, tá gbé lárugẹ pé yes, bàbá Tinubu ṣe nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ former president tí ò lè ṣe. Oh, à ń dúró di South South àbí South East kí wọ́n kóra wọn jọ, kán wá bọ́ sí online, kán wá máa jó, kán máa yọ̀ wípé ah, Tinubu ló ṣe é ní kíkàn. Ẹjọ́ èwo gan-an tí ẹ̀ làwa Yorùbá fẹ́ ṣe nínú ìjọba ẹ̀? Torí the last time I check, mo wà lára àwọn ní 2023 tá a against bàbá Tinubu. Mo dẹ̀ ṣàlàyé tèmi, kì í ṣe pé trade o, kò ṣe pé bí àmọ́ ètí wọn o, torí àmọ́ nǹkan tí àwọn northerner they are made of. Àmọ́ ipọ́n máa gbógun ti bàbá ẹ̀, wọn ò ní jẹ́ kó rí nǹkan kan ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwa wò ó pé pẹ̀lú bó ṣe ń pa wá, tó ṣe ń ṣoríṣiríṣi àti everything yìí, ẹ wo bàbá, ẹ̀jẹ̀ adádúró eléyìí tẹ̀sẹ̀ tó máa lọ bá àwọn people yìí, bí ìgbà tẹ́ tún ṣe ń rí ní ìyà fún wa ni. Tẹ́ ẹ bá ti bá wa lọ́wọ́ sí ìdádúró orílẹ̀-èdè Yorùbá, á tètè yá wa jù yẹn lọ. A mọ nǹkan tẹ́ ẹ lè ṣe. Tẹ́ ẹ bá ti sọ pé ó yá, kò tí ì sí ẹni náà lẹ̀ Yorùbá tó máa sọ pé kò tí ì yá. Ìbínú ìyẹn, ìkanra ìyẹn la fi ń gé bàbá jẹ, tá a fi ń sọ̀rọ̀ tí ṣe Sunday Adéyẹmọ Ìgbòho tó fi ń sọ pé bàbá wo, ẹ lè lọ́bi kankan, ẹ má padà bọ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ wá pé gbogbo àwọn èèyàn sọ́kọ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ wá sọ pé ẹ ń lọ sí Aso Villa, ẹ fẹ́ lọ, a máa gbèrú yín látẹ̀yìn ní gbogbo kinní yẹn. A kàn ń sọ láti ta ìtara nǹkan tó ń ṣẹlẹ̀ sí ta rí abẹ́yìn náà. Ṣé ó possible kẹ́ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ní 2023, 2020, 2021, kẹ́ rò wípé ọkàn yín máa balẹ̀? Ẹ máa tarajà wá gan lọ. Ìtara nǹkan tó ń ṣẹlẹ̀ sí táwa ti rí nígbà yẹn, ó ló mú wa sọ gbogbo nǹkan tá à ń sọ. Not that we actually meant it. Ebi bàbá Tinubu ló wà ń bẹ̀ yẹn. Ṣé anybody sọ kankan ni? Ok, wọ́n ti wá wọbẹ̀ nìyẹn. Ṣé ká wá dúró, ká wá fọwọ́ lẹ́rán kó bàjẹ́ fún wọn bẹ̀ ni? Ní ìgbà tí Yorùbá ò dìbò fún wọn ní last 2023, ìjọ wáyé ńgbà tó ti wá wà ńbẹ̀, kó tún jẹ́ pé àwa náà la tún máa ṣe ta tún máa ṣe ọ̀nà tó máa fi rẹmi. Ẹ jẹ́ kójú ó tì wá o. Ṣùgbọ́n mo yìí ń bọ̀ ń bí ibẹ̀ yẹn, mo yìí ń padà bọ̀ ń bẹ̀ lẹ́nìí. Èmi nìkan kọ́ ni mo wá, mo wá pẹ̀lú àwa tájọ máa wá ṣe show, ìyẹn Bàmí Kílò. Ó yá, Bàmí Kílò, ẹ bá wa gbóhùn sókè. Kílò, ó yá, Bàmí Kílò.
Mo kí gbogbo wa ní orí ìkànnì yìí ní orúkọ Ọlọ́run Ọba Ọ̀gá Ògo. Orúkọ tèmi ni Kílò. Mo jẹ́ ọ̀kan lára àwọn ọmọ, I mean, ọ̀kan lára àwọn Ìgbòho Loyal Fans Club in Diaspora. Kì í ṣe pé mo wá jẹ́ ọ̀kan lára wọn lásán, ṣùgbọ́n mo tún wá jẹ́ aṣojú wọn lórí ìkànnì yìí.
Bẹ́ẹ̀ni, Ìgbòho Loyal Fans Media, Ìgbòho, wọ́n jẹ́ ìkan lára Ìgbòho Loyal Fans Media.
Mo fi orúkọ Ọlọ́run Ọba Ọ̀gá Ògo pẹ̀lú àwọn èèyàn wa lórí Ìgbòho Loyal Fans Club fún láti kí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho wípé wọ́n kú iṣẹ́ takuntakun, pàápàá jùlọ ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ lórí bí wọ́n ṣe tú àwọn ọmọ iléèwé Oríire àti Àti àwọn olùkọ́ wọn, bí wọ́n ṣe tú wọn sílẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Mo ní láti sọ fún yín lẹ́ni wípé ẹni tó ṣe atọ́nà iṣẹ́ yìí tí iṣẹ́ yìí fi dìdí ṣe, òun náà ní Sunday Igboho lẹ́nìí. Wọ́n lè má dárúkọ Sunday Igboho, wọ́n lè má ṣègbà, wọ́n lè má ṣàwo. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn pátápátá. A tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ àwọn ìrù ẹkùn. A ní pé ká dúpẹ́ lọ́wọ́ yín ni ní orúkọ Ọlọ́run, ní orúkọ ẹgbẹ́ gbogbo Ìgbòho Loyal Fans Club in Diaspora. Yèyé, mo kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú iṣẹ́ takuntakun.
God bless you, bàbá.
Ayé ò ní gbóhùn lẹ́nu yín o.
Àmín, àtẹ̀yìn náà, àkùṣẹ́ lọ́tún lósì, àkó àṣeyọrí iṣẹ́. Ẹ ṣeun bàmí. Bẹ́ẹ̀ náà ni o, kì í ṣe Ìgbòho Loyal Fans Media nìkan ló wà ń bí lẹ́ni pẹ̀lú mi. Yèyé Dára Ọmọlúàbí Family Committee, wọ́n wà ń bí. Wọ́n láwọn ní ọ̀rọ̀, wọ́n ní message tó fẹ́ pass sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá. Mo kí yín o lórí TikTok tó ó dọwọ́ yín o, ẹ̀yin Ọmọlúàbí Family Committee.
Ẹ ṣé gan-an, Yèyé Dára, fún àyè tí ẹ fi gbà wá fún ìpolongo tẹ̀sí ń pariwo, tẹ̀ ń polongo bàbá Ìgbòho káàkiri ayé. Ọlọ́run ọba á bá wa polongo ẹ̀yin náà.
Àmín Jésù.
Bí èmi ṣe wà ní orí platform lénìí, Bùrà Gbénga náà wà níbí báyìí, táwọn náà sọ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí ohun tó ṣẹlẹ̀ ní Ìbàdàn àti ohun tí àwa ń rí lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ tán. Gbogbo bí àwọn ọmọ tí wọ́n gbà ní oríire local government, bí wọ́n ṣe rescue wọn jáde, gbogbo ẹ̀ náà kò sẹ̀yìn gbogbo ohun tó ṣẹlẹ̀, kò sẹ̀yìn bàbá Ìgbòho. Bí a bá fẹ́, bá a bá kọ̀, kí ẹ̀dá ó lè tètè débi tó ń lọ, ó dáa ká tètè gbà fúnra wa. Ó dáa ká tètè gbà fúnra wa. Ó dáa ká tètè gbà fúnra wa. Gbogbo à ń dìtẹ̀ níwájú, à ń dìtẹ̀ lẹ́yìn, gbogbo bá ṣẹ̀dẹ̀ ń di lọ́tẹ̀ ètò bàbá yìí ò tún sọ̀rọ̀, ẹ lè mọ̀ bó kanlẹ̀ nífẹ̀ẹ́ ìran rẹ̀ lọ́kàn ni. Bẹ́ẹ̀ ni kó má pariwo mọ́, kò ready àti pariwo mọ́ bọ̀ kí ọ̀rọ̀ lè lẹ́lẹ́rìí ni ọ̀rọ̀ aláriwo iná tẹ́lẹ̀. Ta ló tí ò bá jẹ́ pé yìí tẹ́ bá àwọn tó bá jẹ́ yín tánà pátápátá, ta ló mọ̀ pé bàbá Ìgbòho náà ló sì wà behind bọ́lọ̀sì ní kíkí ni àwọn ọmọ wọn yóò jáde? Àmọ́ kí ìrọ̀rùn, kí àlàáfíà ò lè bá lù wọ́n ní ẹ má dárúkọ, àwa náà gbà bẹ́ẹ̀, àdákẹ́. Lórí èyí tó wá tún ṣẹlẹ̀ ní Ìbàdàn, àwa Yorùbá, ẹja sùn, ẹja dìde níbi tá a sùn sí, ẹja dìde ní. Wọ́n ní ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni o, òwe ló ń pa fún ni. Sáwọn mẹ́rin márùn-ún ni wọ́n sì ń pa báyìí. Wọ́n jẹ́ ó yé wa báyìí pé kò síbi tí ẹ ti rí àwọn ọmọ Fúlàní tí wọ́n bá kó jọ ní márùn-ún mẹ́fà tí wọ́n ń gbé níbẹ̀. Wọ́n ń gbé wọ́n dẹ̀ wà fully armed. Èmi àti wọ́ à ń sùn lábẹ́ ilé wa, tá a bá ti lọ jà, tá a bá dé lálẹ́, a kàn ń sùn lásán ni. Ọ̀nà wo lógun ò ní wọlé tọ̀yàn? Ọ̀nà wo lógun ò ní wọlé tọ̀ wá? Àdúrà nìkan kọ́ ló lè ṣe. Táwọn ọmọ Fúlàní náà mọ̀ ń pa àdúrà, wọn ò mọ̀ ń pa ẹ̀ tán fi wà fully armed nínú ilé. Àwa Yorùbá yìí, à ń fi ń sùn jù. Àwa náà látún ọ̀rọ̀ tún wá délẹ̀ tán, ẹ̀yin náà lẹ́tùn máa wá lọ gbóyàn ẹ, ó dọ̀dọ̀ ọlọ́pàá, ó dọ̀dọ̀ ẹ lọ gbé wọn fún àwọn sójà. Tí ọ̀rọ̀ sójà ní ń kàn wọ́n ń gbẹ̀mí yín, àwọn ọlọ́ọ̀ni já dínkù, ẹ̀ ń dínkù, àwọn máa lékún. Ẹ mọ̀ tẹ́ bá tún wá rí títí wá ṣe accommodation náà ní ká pélé, ṣé hospitality náà ní ká pélé yìí ni àbá ń gọ̀ sí ẹ̀yìn èèyàn wa? Ẹ dákun tó lọ, ẹja jì, ẹja jì. Nǹkan míì wà tí ìjọba ò ní ṣe fún wa. Àwọn ìka máa ń sọ̀rọ̀, wọn ní nǹkan ní kò sí tọ́lọ́hún ò lè ṣe, àmọ́ tí ò ní ṣe ló pọ̀ jù. Ó fẹ́ kẹ́yìn náà kẹ́kẹ́ jí dìde, ẹ gbéra, ẹja gbéra ẹ kíjọba gan tó lọ́wọ́ sí ẹ̀yin náà, do the needful. Kò sẹ̀dìgbà tó máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún wa. Kàkà ká ṣe bẹ́ẹ̀, kámẹ́rà làwọn èèyàn wọ́n mọ̀ wọ́n mọ̀ àìsàn burúkú tó wọnú wa láyé òde òní. Gbogbo nǹkan làwa Yorùbá máa ń gbà sódì. Kámẹ́rà ni wọ́n máa ṣe kámẹ́rà. Ẹlòmíì, bí bàbá rẹ̀ ń kú lọ báyìí náà ní kó fún bàbá rẹ̀ paracetamol, á máa ṣe kámẹ́rà. Mo fẹ́ mọ dèdé àsìkò tí bàbá yóò dàgbà pátápátá sáyé lélẹ́yìí. Ẹ jẹ́ wa náà do the needful. Báwọn people ṣe ń gbéra dì, olúkálùkù wa náà, ẹ má já sùn taratara. Ẹ dákun tó rọ lọ. Ẹ brother mi, ó dọwọ́ yín. Bùrọ̀ Gbénga.
Tọ tí wọ́n bá sí àtọ̀ tí wà available, ohun tí àwọn ọmọlúàbí family tí wọ́n ń sọ òun ni wípé situation tí mo sọ nígbà tí mo wọlé lẹ́ẹ̀kan. Ẹ ti dé, à ń gbọ́ yín sà.
Bẹ́ẹ̀ ni mà, mo ti dé mà. Ṣé ok, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí o. Mo dẹ̀ kí ohun àmì, mo kí bàbá ẹgbẹ́ mi náà nípa ọ̀rọ̀ tí ó ń lọ now. Bàbá ẹgbẹ́ mi náà ti mú ọ̀rọ̀ síwájú, ṣùgbọ́n àwọn nǹkan kan tó tún wà ń bẹ̀, a dúpẹ́ fọlọ́run tó jẹ́ nǹkan pé inú wa ti ẹ̀dùn, inú gbogbo ọmọ Yorùbá náà dẹ̀ dùn lórí àwọn ẹbí wa tí wọ́n fi sílẹ̀. So ṣùgbọ́n mò ń rọ ìjọba ní pé lóòótọ́ àti rí pé àwọn ọmọ yẹn, wọ́n kàn ọmọ yẹn lọ sí.
Ẹ má bínú, ó dẹ̀ pé bí tẹ wà yẹn, ariwo pọ̀ ń bẹ. Ṣe lè bá wa excuse kúrò ń bẹ̀ sà? Ó ń distract wa.
Ilé ìwòsàn. Ok ma.
Ẹ má bínú òun, ẹ̀yin èèyàn mi. Mo fẹ́ kí wọ́n ṣe àlàyé tí wọ́n tán kí wá wọnú ètò gangan fún yín o. Meanwhile, kan tó ṣe tán.
So ẹ má bínú mà. Ṣé ń gbọ́ mi, mọ́mì?
À ń gbọ́ yín sà.
So.